Ẹ mọ iye tó ń ta adìyẹ, ẹ mọ iye tó ń ta ewúrẹ́, ẹ mọ iye tó ń ta turkey, ẹ mọ iye tó ń ta. Ok, bẹ̀rẹ̀ láti January, lọ ra turkey 10. Then gbogbo nǹkan tó ń jẹ ní turkey jẹ, gbogbo nǹkan tó ń jẹ ní adìyẹ oko ń jẹ, gbogbo nǹkan tó ń jẹ nílé ní pẹ́pẹ́yẹ ń jẹ. Kó gbogbo ẹ̀ sẹ́yìn kò lé ẹ̀ ṣe cage ẹ̀, máa fún wọn lóúnjẹ kó tó lọ bí iṣẹ́ láàárọ̀. Then tó bá dẹ̀ ti tún dé, kó tó fún wọn lóúnjẹ. Then kò ṣomi, kò ṣe everything. Nígbà tó máa di 2025 December, wàá pẹ̀lú àwọn tó máa ta turkey, wàá pẹ̀lú àwọn tó máa ta adìyẹ, wàá pẹ̀lú àwọn tó máa ta pẹ́pẹ́yẹ. Ìgbà tí mo wà ní kékeré, ìgbà yẹn mo tó mọ̀ ní 81, 82, 83, 75, 76, 77, mo ní pẹ́pẹ́yẹ 500. Wọn ò sí lọ́jú kan. Àwọn tó rí lọ́wọ́ mi, mo gbé akọ fún wọn àtabo. Bí àwọn 15 ló ń bá mi sin pẹ́pẹ́yẹ. Tó bá fẹ́ gbé wá níparí ọdún, wọn ló yẹ ẹyin 10, ó yẹ ẹyin 9, owó gbogbo ọmọ yẹn san. So màá kó mẹ́ta fáwọn tó gbé akọ àtabo. Ṣé ẹ máa wá gbé pẹ́pẹ́yẹ mi padà? Ẹ̀ ń sọ wọn ní òtì kó yìí tó wà lọ́dọ̀ wọn, mo ti kó mọ́ tèmi. Dẹ́nísì tó bá fi pẹ́pẹ́yẹ tọ́ ọmọdé kékeré láti yíyà yìí lọ, kò sí nǹkan tí ò ní mọ̀ níwèé. Ṣọ́ra adìyẹ tó ń fún wọn yẹn kò ń pè ó máa ń yí wọn lójú ara tó ń bá ti dàgbà. Tó bá rí bá adìyẹ tí adìyẹ bá fẹ́ gunra wọn, wọ́n ṣe ń sá káàkiri bèrè àwọn young boys ní yunifásitì tó ń ṣòfòrò obìnrin káàkiri, bẹ́ẹ̀ ni pé wọ́n fi búra obìnrin kọ́ wọn lọ́rùn láti inú ìyá wọn, torí adìyẹ ta fi ń bọ́ àwọn ọmọ yẹn ni. Even America fẹ́ ṣe é sí pé káwọn èèyàn máa export duck. Duck ló bá wọ ẹ̀jẹ̀ duck àjẹ ẹ̀jẹ̀ èèyàn, the same thing náà. So you want to raise your children, Yes, you use the duck.
Pẹ́pẹ́yẹ àbí?
Then this year we should go to farm. We can do petty farming, livestock, everything around our home. You are living on one plot of land. Ó dẹ̀ kọ́ boys quarter kékeré síbẹ̀ lólè tó kù. Then ilẹ̀ tó tún wà ládùúgbò yìí tún wọn lò yá. Ẹjọ́ kóró ọjọ́ kẹgbẹ́ gate sí. Then you live well. Then nígbà tí onítọ̀húnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, eléyìí tó kù fúyẹ́, àbí nǹkan tó sọ nìyẹn. Ó ní ọ̀gẹ̀dẹ̀, oníṣu, oní ẹ̀ẹ́dẹ̀ sẹ́yìn kùlé. So lè ṣe weekend at any hour. Nígbà tí pẹ́pẹ́yẹ kan yẹ́yìn 11 tó dẹ̀ tọ́jú ẹ̀ tó tágbàrá ò gbé lọ, ó tún wá gé táyà, ó gbẹ́lẹ̀, ó gé táyà, ó cement ilẹ̀ bẹ̀, ó dẹ̀ ń change omi ẹ̀ every weekend. A máa wẹ̀ nínú bẹ́ẹ̀, kò ní kúrò. Then the only day, every 3 3 weeks, wàá máa fi scissors, wàá máa fi trim ìyẹ́ ẹ̀ kó má bàa fò. O ti raise ẹ̀dìyẹ pẹ́pẹ́yẹ nìyẹn. Pẹ́pẹ́yẹ ẹyọ kan sí is 25,000, is 19,000, is 20,000. So you make the money. Then little little drop of water make a mighty oceans. So this is what I wish anybody living in Oyo, living in Akure, living in Okitipupa, even living in Agege, go and farm for yourself first. But later you'll be thrilled to do it for the masses. That's the problem. So nǹkan tí
Genesis 1:29 to 31.
Yes.
Ọlọ́run sì wí pé, kíyèsí, mo fi ewéko gbogbo tí ó wà lórí ilẹ̀ gbogbo tí ń so èso fún yín, àti igi gbogbo nínú èyí tí í ṣe igi eléso tí ń so ẹ̀yin ni yóò sì máa ṣe oúnjẹ fún yín, àti fún gbogbo ẹranko ilẹ̀, àti fún gbogbo ẹyẹ ojú ọ̀run, àti fún ohun gbogbo tí ó ń rákòrò lórí ilẹ̀ tí í ṣe alààyè ni mo fi ewéko tútù gbogbo fún ní oúnjẹ. Ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run sì rí ohun gbogbo tí ó dá, sì kíyèsí, dáradára ni.
That's all, sir. Any other question?
Thank you, sir.
No, sir.